Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣe dáadáa ni mo bá yín? Ẹ má bínú pé mi ò lè ṣe matchmaking mọ́ ní àná. Mo wà ní studio throughout and I didn't come back. Gbogbo tí ẹ̀ tí mo ṣe fẹ́ ṣe because I came back very late and I was very tired, and at the time I came back, it wasn't a good time for me to have any show. So a máa ṣe show ní èní ní agbára Ọlọ́run. A máa ṣe matchmaking lórí Facebook tí Facebook tó bá tún dáhùn. Ṣe mọ̀ pé yẹ ká ṣe ní ìjẹta tẹ́lẹ̀, a ò lè ṣe. And àwọn èèyàn kan pè mí pé ṣé mo sì fẹ́ ṣe. Ẹ má bínú, màá ṣe lénìí. Àná yẹn ó pẹ́ kí n tó dé torí mò ń ṣe àwọn recordings mi kan lọ́wọ́. Ìyẹn gbọ́ tìta òjókòó. Gbogbo ẹ̀yin tí ẹ ò tí ì ra ilẹ̀ Danabit, ẹ lọ ra ilẹ̀ Danabit o. Ẹ má lọ rà á nígbà tí ẹ pọ́n máa sun yín wọnú nígbà tó bá ti di 1.5 million. Gbogbo ẹ̀yin, excuse me, gbogbo ẹ̀yin tẹ́ ti ra, excuse me, gbogbo ẹ̀yin tẹ́ ti rà so far, ẹ rí pé ẹ ti gba receipt yín. Ẹni tí ò bá ti gba receipt ilẹ̀ tó rà, kọ sí mi wá sọ ní gbangba. Ọ̀pọ̀lọpọ̀ yín gan lẹ ti gba allotment letter yín, lẹ ti gbà á sọ́wọ́ already. Àwọn tí wọ́n ti gba allotment, bóyá wọ́n rán ju méjì lọ. Wọ́n mo dẹ̀ mọ̀ wípé wọ́n máa gbà á before kí èní kó tó run out. Wọ́n máa gbà á lágbára Ọlọ́run. Before the end of today, wọ́n máa gbà á ní èní. Ẹ tètè o, 1 million náà sì ń ta ilẹ̀ yẹn o. Tó bá máa fi di next week, ó máa di 1.5 million. Mo dẹ̀ sọ fún yín wípé èmi náà ni, kò ń ṣe pé bóyá mo kàn ń polówó nǹkan tí mi ò ní. Ìwé ilẹ̀ tèmi òun leléyìí, allotment tèmi òun ní, deed mi leléyìí òun ní, receipt ilẹ̀ tèmi òun rèé. Kó má sọ pé ẹ ó kàn ẹ Haúsá ní gan ní yáfíjì. Receipt mi, ẹ rí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gba receipt yín, the same thing ni. Ṣe ti rí pé ti èyí tẹ̀yin nílé mi náà ni? Gbogbo ẹ̀yin tẹ́ ti gba allotment yín, ẹ rí pé the same thing ni. The same thing tẹ́ ní, òun náà lèmi ní. This is my own allotment and this is the receipt. So gbogbo ẹ̀yin tẹ́ ti gbà, ẹ rí pé the same thing lájọ ní. Ẹ̀yin tí ẹ ò tí ì rà, ẹ má fi jáfara. Ilẹ̀ alálùbáríkà ni ilẹ̀ ibẹ̀ yẹn ti develop. Ń ṣe ilẹ̀ tẹ̀sẹ̀ máa rà tó máa ní kẹ́ fílẹ̀ for 20 years kẹ́ tó kọ. Ó ra Favour Estate phase one. Favour Estate ní ilẹ̀ inú estate ni, kò ń ṣe ilẹ̀ tó máa rà tó yẹ pé gbogbo èrò, kò ń ṣe ilẹ̀ tó máa rà tó máa ní pé ẹ owó ẹ náà ṣe máa fi clear àbí kò sanwó kọ́ bẹ́ẹ̀ clear ilẹ̀. Irọ́. Gbogbo ìwọ tó ti gba allotment ẹ sọ́wọ́, ìwọ tó ti gba receipt, wọ́n ń lọ sí orí ilẹ̀ yẹn ní on the 15 of this month. Tó bá ní èèyàn ní Nàìjíríà, tó pé wọ́n kó lè bá wọn lọ, kẹ́tì ẹ̀ lọ fúnra yín lọ wo ibi tílẹ̀ yín wà, kẹ́ lọ fúnra yín wo bọ́ bá ṣe ń ṣe corner piece fún yín. Ìwọ tó o ti ra ilẹ̀, jọ nítorí Ọlọ́run, wọ́n ń lọ sí orí ilẹ̀ yẹn ní on the 15 láti lọ mú ojú ajé kan nísọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad, tẹ́ ti ra ilẹ̀ Danabix, tẹ́ ti rà sí Mọ̀wé ẹ ní Mọ̀wé Ìbàfò, ẹ pè wọ́n láti organize bẹ́ẹ̀ ṣe máa tẹ̀lé wọn lọ, so that ẹ lọ wo ilẹ̀, ẹ yá èyí tó bá máa dúró bẹ́ẹ̀ kan ṣe corner piece lójú ẹ̀, wọ́n á dúró síbẹ̀. So torí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ra ilẹ̀ náà máa ṣe corner piece fún yín pátápátá. So ìwọ tó bá fẹ́ mú èèyàn lọ síbẹ̀ kó lọ wò ní on the 15, wọ́n ń lọ síbẹ̀, tẹ̀lé wọn lọ. Ẹ organize kéèyàn kan tẹ̀lé wọn lọ, kẹ́ lè lọ wò ó gan ní yáfíjì, kó lè lọ wo ilẹ̀ fúnra ara ẹ, kó má di pé ẹ mi ò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad, àǹfààní wà fún yín láti tẹ̀lé wọn lọ on the 15, láti organize pẹ̀lú wọn, láti tẹ̀lé wọn lọ wò ó. Ẹ̀yin tẹ́ ì tí rà, before next week ó máa di 1.5. Wọ́n ṣe promo lọ́wọ́, 1 million nísìn. Mi ì tiẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa turn up bọ́n ṣe turn up. Honestly, mi ì mọ̀ pé àwọn èèyàn really, wọ́n tiẹ̀ really believe nínú mi, pé wọ́n believe nínú Ọlọ́run. Ó lè ralẹ̀ pẹ̀ lọ́wọ́ lọ́wọ́ mi ní sàkání mi kò jẹ̀bi. Hold me responsible. Ilẹ̀ wọn ò kí ń ṣe ilẹ̀ ẹ̀sánwó ká wá lọ bá yín. Wọ́n ti ṣan síbẹ̀ tó bá débẹ̀. Nítorí ẹ̀ mo ṣe ní ó à tó bá ní èèyàn, jẹ́ kó tẹ̀lé wọn lọ on the 15 láti lọ wo ilẹ̀ tó rà. Àyè wà láti tẹ̀lé wọn lọ on the 15 láti lọ wo ilẹ̀ tó rà. Àyè wà láti tẹ̀lé wọn lọ on the 15 láti lọ wo ilẹ̀ tó rà. Ẹ̀yin tẹ́ ì tí ì rà náà, ẹ tètè sanwó kó tó di next week. By next week, ó máa lọ sí 1.5, kò sí ní 1 million mọ́ o. Week yìí ní 1 million mọ́ o. Tó bá ti di next week Friday, ó máa lọ sí 1.5 o. Ẹ má ní pé mi ò sọ fún yín o. Kò sẹ́bẹ̀ ń bẹ̀ o, Kò sí ẹ̀bẹ̀ ń bẹ̀, kò sí ẹjọ́ ń bẹ̀, ẹ bá wa ṣe o, kò sí yẹn ń bẹ̀. Tó bá fẹ́ rà á, rà á nísìn. By next week ó máa lọ, ó máa shoot up sí 1.5. Ìyẹn gbọ́ títà ó jókòó. Ẹ má gbàgbé, mo ní a máa ṣètò àwọn ètò pọ̀ tó a fẹ́ ṣe. Ẹ̀yin obìnrin, ó dàbí ni pé mò ń ẹ máa ní bóyá mo nífẹ̀ẹ́ ọkùnrin ẹ. Kó ṣe pé mo nífẹ̀ẹ́ ọkùnrin náà pé bóyá mò ń support ọkùnrin o. Ọlọ́run rí mi o. Tó o bá ti ní ọkọ, how many hours ló wà nínú a day kan? 24 hours. Kí ọkọ ẹ máa ṣe ṣìnà, kó máa ṣàgbèrè, ṣùgbọ́n tí kò jẹ́ kó o rí, tí n bá rí mi ò kí ń sọ, tó dẹ̀ ń ṣe ẹ̀tọ́ ẹ̀ nínú ilé fún ẹ. Mo ti ń sọ, mo dẹ̀ máa máa sọ. Tó dẹ̀ jẹ́ pé nínú 24 hours yẹn, o ní 18 hours nínú ẹ̀. Tó bá ti lọ síbi iṣẹ́, tó ti dé, ara 18 hours náà ló wọ́ ọtí mọ time tó ń dé, tó ń dé lásìkò. Tó yẹ pé nínú 17 hours, nínú 24 hours, o ní 18, àpótí ẹ̀ ní 15 hours níbẹ̀. Bó bá máa ṣe kọ lo 10 hours tó kù, kò má sí ìtó kan ẹ̀ mọ́. Tí ò bá ti gbóbìnrin wá bẹ́ẹ̀ ńlé, tó bá ti ń ṣe ẹ̀tọ́ ẹ̀ nínú ilé, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ yín tẹ ní ọkùnrin yín ń ṣàgbèrè, ọkùnrin yóò mà kí ń sùn ta. Gbogbo àgbèrè tó máa ń ṣe, wọ́n máa ń fi sí orí wípé wọn ò sùn ta, wọn ò máa dó àbúrò ẹ̀, wọn ò máa dó ọ̀rẹ́ ẹ̀, wọ́n máa ń ṣe síta ni. Ẹ má máa fo ayé yín wá ojú òfin tó kó máa kàn yín, kó máa kàn yín. Ẹ má máa para yín dànù. Ẹ̀yin obìnrin, tí ọkọ ẹ bá ní time fún ẹ nínú ilé, tó ń ṣe, tó tiẹ̀ ń ṣe ìta tí ò jẹ́ kó mọ̀, tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ nínú ilé, tó ń wọnú ilé wá sùn, tó jẹ́ pé bóyá gbogbo eré tó bá máa lọ ṣe níta bí 4, 5, 6, 7 hours ni, èyí tó máa kú ò máa kàn ẹ́, kò máa kàn ẹ́. Má máa fúnra rẹ̀ wá ìbànújẹ́, má máa fúnra rẹ̀ tirẹ̀ síta. It's not greener on the other side. I'm telling you, I'm telling you. Má tirẹ̀ síta, má fúnra rẹ̀ bà yí ara ẹ̀ jẹ́, má wá ìdí òfin tó kò sí tó kàn ẹ́. Ọkùnrin tó bá ṣetán láti ṣètà o, ẹgbẹ̀rún obìnrin kan ò lè mú lọ́wọ́. Bọ́kùnrin bá dẹ̀ ṣetán láti jókòó sílé, ẹgbẹ̀rún ẹnìkan ò lè tì síta. Tí ò bá tí rẹ̀ ìjà ọkùnrin nípa ọ̀rọ̀ olóbìnrin dé, ọkùnrin obìnrin kankan ò mà lè dá ìjà ẹ̀ dúró. Tí ò bá tí rẹ̀ ìjà ọkùnrin, àbí kí ọkùnrin fúnra rẹ̀ make up mind ẹ̀ wípé ó ti rẹ̀ ìjà mi, ó bá ní o dá ìjà yẹn dúró, ò lè dá dúró, máa padà lọ gbé àpò ìjà ẹ̀ ní tí aṣọ ìjà ẹ̀ lórí ọ̀rọ̀ òbò bá tí ì yá. Ẹ má fúnra yín lápá tẹ́ńṣọ̀n, ẹ fira yín lọ́kàn balẹ̀. Má dẹ̀ ti torí pé ọkùnrin ẹ̀ ń ṣèta, o fẹ́ máa fún ní attitude, o fẹ́ máa fìtìná tiẹ̀. The more tó bá fìtìná tí ọkùnrin ẹ̀, the more tó ń lose ẹ̀ o, the more tó ń tì sí arms obìnrin ìta o. The more tó bá ń gbógun ti ọkùnrin ẹ̀ nínú ilé nítorí pé ó ń ṣèta, the more tó ń tì síta mọ́. Owó tí mo ní ni mò ń ya yín, mi ní kẹ́ fẹ́ràn mi o. Bọ́kùnrin ò bá ṣetán láti fi ìtálẹ̀, kò sí ẹgbẹgbẹ̀rún pọ̀nrín yálà yẹ anybody tó lè stop ẹ̀. Tọkùnrin ò bá dẹ̀ fẹ́ ṣètà mọ́, kò ṣètà mọ́ nìyẹn. Àmọ́ mo tiẹ̀ wá fẹ́ ṣe ètò kan nínú ọkùnrin àti obìnrin, ta ló burú jù? Ta lẹ̀yin rò pé ó burú jù nínú ọkùnrin àti obìnrin? Ta ló burú jù? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọkùnrin bá tòṣì tẹ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní dọlọ́rọ̀, kò kí ń sábà get sí wọn, kò ń get into their heads, kò ń wọnú ọpọlọ wọn láti misbehave, torí ọkùnrin máa ń wò pé ó wá ni bẹ́ẹ̀. Kí ló dé tó jẹ́ pé tí àwa obìnrin tá a lérò pé a lè ka ₦1, tá a bẹ̀rẹ̀ sí ní ka ₦100, kí ló dé tó jẹ́ pé tá a bá ti rí báyìí, ó máa ń wọ inú ọpọlọ wa, a máa hùwà bálabàla? Ìmí a máa fẹ́ máa fìtìná tí ọkọ ẹ̀. Ìmí à lo opportunity pé bóyá ìlú obìnrin kìíní kan kìíní ká máa ṣe oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí a rò pé a lè dé ìlú òyìnbó tán jàjà gba visa fún wa, a bá ti débẹ̀ bá a dèrè. Èyí tó wà ní Nàìjíríà tí ò mọ̀ wípé òun lè ka náírà, kò lè ka ₦100, tó jàjà wá ń ka 100,000, á ní kí ọkọ òun kó fòkó níṣó. À á pàdé lórí ètò.
Ẹ tètè lọ ra ilẹ̀ Danabix o. Ẹ má gbàgbé, ó máa di 1.5 ní next week. Ẹ Cashfix náà, ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà Cashfix ní ọwọ́ mi, ẹ jẹ́ kí n pè é fún yín. Ẹ má gbàgbé, Cashfix náà ẹ ṣì máa fix owó yín pẹ̀lú wọn and ẹ ní regret. Honestly, ẹ fix owó yín pẹ̀lú wọn, ẹ ní regret. This is Cashfix number. Ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà Cashfix lọ́wọ́ mi. Ẹ má bínú. Let me wear my glasses because mi rí nada. Hey, now you are talking. Ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà Cashfix lọ́wọ́ mi. Ń bọ̀. Number Cashfix is +44 7930539854, +44 7930539854. Nọ́mbà Danabix fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pè. Ọ̀pọ̀lọpọ̀ náà ẹ̀ ń sanwó through mi ni, but tẹ́ bá fẹ́ sanwó through Danabix náà, kò sí wàhálà. But gbogbo àwọn tó sanwó through mi, wọ́n lè testify pé àwọn ti gba receipt. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ti, gbogbo wọn dẹ̀ ló ti fẹ́ gba gbogbo wọn ló ti fẹ́ gba allotment wọn tán. But gbogbo àwọn tó sanwó through mi pátá, gbogbo wọn náà ti gba receipt. So tó bá fẹ́ sanwó through mi, màá lè bẹ monitor àwọn ìwé ẹ̀ nìyẹn, ò ṣe problem. Tó bá dẹ̀ fẹ́ sanwó through wọn náà, o lè sanwó through wọn.